Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Portable tí bá máa fẹ́ gan, mo fẹ́ wá ba yí ẹ̀ jẹ́ ni, because mi ní nǹkan tí mo fẹ́ ṣe, mi ò ní nǹkan tí mo fẹ́ wá pa ẹ́. Mo máa pa ẹ́ ni, because ẹni tí wọ́n rí tó ń gún lọ́bẹ̀ ni ẹ́. Tí bá padà sọ́dọ̀ ẹ̀ gan, mo máa gún ẹ pa, because olórí burúkú abániláyé jẹ́ ni ẹ́. Ó ń ṣèyàn gidi. Ìwọ tó sọ pé ó máa gbé gbálé mi lórí ìgbà tí èso pórí mi burú, ìwọ tó ló máa gbé gbálé mi lórí, màá wá tún wá padà ládùúrò nǹkan táwọn èèyàn sọ fún mi online. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dáwó fún mi, ẹ mo fẹ́ padà, mo dojú tì mi ò dojú tì yín. Èmi Àbíkẹ́ ni àjọ tọ́ra wa ni, èmi ò kàn ní nǹkan tí mo fẹ́ máa post nípa ẹ̀.
Má lọ fà lónìí, má lọ sí part bẹ̀ yẹn, má sọ èmi náà ń tàn wọ́n.
Olórí burúkú, ó ní tí bá lè ṣe fídíò, gbogbo àwọn ará Ìbàdàn, òun ready láti bẹ̀ wọ́n kémi àtòun padà. Ní nǹkan tó lórí burúkú ìsọ o, ó ní tí bá ṣe fídíò, òun máa wá bí àwọn ará Ìbàdàn pa ti parí ìjà o, kémi àtòun lè padà pé because ojú ń ti òun. Èmi ẹ̀ Portable, ó dẹ̀ lè kú lọ́rùn tó bá wà anywhere, gbogbo ibikíbi tó bá wà, àwọn family ẹ̀ lójú ẹ̀mí ẹ̀mí Àbíkẹ́, mo máa ṣe wedding, ayé máa gbọ́, ọ̀run máa mú. Ní ojú ẹ̀mí ẹ̀, mo máa ṣe oríire. Ní ojú ẹ̀mí ẹ̀, gbogbo ẹ̀sìn tó fi mí ṣe, Ọlọ́run máa sọ ẹ̀sìn mi, ó máa sọ dayẹyẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.